Ó ní.
روي
Wọ́n náà gbà wá.
أبو هريرة، روى أبو هريرة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم.
Naam.
خير يوم طلعت فيه الشمس يوم الجمعة.
Ó ní àdìsí sọ yìí, Abu Hurairah ló gbà wá. Ó ní ọjọ́ tí fi lóore jù láyé lọ́jọ́ tó òòrùn yọ, tani òòrùn yọ lónìí o.
يوم الجمعة.
Yọmọ jùmọ̀ Ọlọ́jọ́ jimá ni.
فيه خلق آدم.
Kí lọ́jọ́ orí bẹ́ẹ̀ fi hí.
خلق آدم.
Torí bọ́jọ́ wọn bí ànábì Adam.
وفيه أهبط.
Ọjọ́ tí wọ́n bí ni.
وفيه أهبط.
Ọjọ́ jimá òun náà ló sọ̀kalẹ̀ sínú yẹ̀pẹ̀, ó di méjì sínú ilẹ̀.
وفيه تيب عليه.
Ipe Bẹ́ẹ̀ ni, ọjọ́ mẹ́ ìtí ń kà mẹ́tẹ̀ẹ̀ta yìí tó ṣẹlẹ̀ sí ànábì Ádámà yìí, ọjọ́ jimá ni.
تيب عليه. وفيه قبض.
Ó dẹ́rẹ́ kẹrin jọ́ sókò láyé náà nù. Jimá náà wọ́n gbẹ̀mí ẹ̀.
الساعة.
Ọjọ́ jimá wọn gbẹ̀mí ẹ̀, ọjọ́ jimá ni wọ́n dá, ọjọ́ jimá ló dé ilẹ̀, ọjọ́ jimá wọn náà wọ́n gbé dìde. Ń jásí pé ọjọ́ ní ọjọ́jọ́ àmì àti gbogbo ọjọ́ tá a bá kírun jimá láyé, alifásitì Ádámà là ń ṣe. À ń sọ̀rọ̀ tí ẹ̀ ní làlùkọ́ni wọ́n sọ yí pé yá ayyuhal ladina amanu, yá ayyuhal ladina amanu.
نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
Nọ́díà.
للصلاة من يوم الجمعة.
Bá ti pèrún níjọ́ jimá, Ọlọ́run bá ti pèrún jọ́ náà.
فاسعوا إلى ذكر الله.
Gbogbo tẹ́ ẹ bá ṣe láyé, ẹ filẹ̀ lọ sí mọ́sálásí.
وذروا البيع.
Títà rírà ẹ filẹ̀ jọ́ náà.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Ẹ dìde ìlọ mọ́sálásí ni làwọn àfáà fi mú wá ń bẹnu tẹ̀lé gíbù. Ìgbà bá fẹ́ ọjọ́ jímọ̀, ọjọ́ tá a múra ni, kìí sọjọ́ téèyàn máa ń lọ báwa mùsùlùmí ṣe ń lọ nì. Ìgbọ́ tó ti mọ̀ pé ọ fẹ́ kò lé tó fẹ́ kò níjọ́ jímọ̀ tó ń tajà, ọ wà lásọ méjì. Aṣọ tó ọba ti gbọ́n pàǹtí sí lọ́jà àbátìkò jímọ̀ bá tó ọ̀pá rẹ̀. Ìwọ tó jẹ́ mẹkáníìkì, aṣọ mi ò wà, kìí sasọ tí gbogbo ọ̀dì yíwùn náà lọ́wọ́ lọ tò sí sáfù lọ́wọ́ sí Allahu Akbar. Ọ̀pàrọ̀ rẹ̀ tó rọ́jò ọdún ni. Bẹ́ẹ̀ ni wọ́n tó ọba jẹ́ bíríkìlẹ̀ tó ń kọ́lé, àbọ̀ ń ṣiṣẹ́ kan tó rú pé sẹ́dọ̀tí ni, àbí wọ́n tó ń ṣiṣẹ́ alápàtà tó jẹ́ lẹ́ran ni. Àásọdún lọ jímọ̀ ní ọjọ́ ọdún kékeré ni, nítorí pé ọjọ́ ọ̀ràn ti ta ni Anabi Adam alayhi salatu wa salam.
والسلام.